Right. I'll be sharing my screen right now. So that we can go right away into the business of the day. Now, I want us to please confirm for me if you can see my screen. Coming, trying to share my screen. If you can see my screen and you can hear me loud and clear, kindly confirm. All right. Okay. This is a training from our last Millionaire School. It is titled Win Codes. Thank you for that confirmation. Win Codes Demystified. Win Codes Demystified. Ìtumọ̀ win codes ní àwọn àṣírí téèyàn fi ń ṣàṣeyọrí, àwọn àdìtú téèyàn fi ń ṣàṣeyọrí. Now, the word demystified mean pé a fẹ́ tú àṣírí yẹn pátápátá, a fẹ́ ṣe àfihàn yẹn tó pamọ́ yẹn so that àṣírí yẹn máa yé everybody. Báwo ni àwọn tí wọ́n ń gbégbá orókè, àwọn tí wọ́n ń ṣàṣeyọrí, bó ni wọ́n ṣe ń ṣe, bó làwa náà ṣe máa gbégbá orókè nínú okòòwò alásopọ̀ tí à ń ṣe yìí àti nínú ayé. How do we also make it in life? How do we succeed? How do successful people win? That is the training. Please make sure you follow. Okay. Now, question tó ṣe pàtàkì tí a kọ́kọ́ béèrè lọ́wọ́ ara wa, òun ni pé, what will you attempt to do if you knew you wouldn't fail? What will you attempt to do if you knew you wouldn't fail? Ǹjẹ́ kí ni wàá fi àsìkò rẹ ṣe? Kí ni wàá fi àkókò rẹ ṣe? Wàá fi ara ṣe? Wàá fọkàn ṣe? Tí a bá mọ̀ pé àṣeyọrí dájú fún wa tí a ní jákulẹ̀. Tá a bá béèrè question yìí lọ́wọ́ àwọn èèyàn, kálukú ló máa bẹ̀rẹ̀ sí sọ pé àwọn máa ṣe gbá, àwọn máa ṣàwo, àwọn fẹ́ digbá, àwọn fẹ́ dirú, àwọn fẹ́ digbá. Àmọ́ ẹ jẹ́ ká béèrè nǹkan yòókù lọ́wọ́ àwọn èèyàn pé ó dáa o, ǹjẹ́ tó bá wá jákulẹ̀, ẹ̀kọ́ wo ni wàá rí kọ́ ńbẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹ́ gbọ́ nǹkan kan nípa ìjákulẹ̀. People don't want to hear anything about failure. And that is more reason why many people cannot win. Please pay attention to this. Nítorí pé àìkíyèsí nǹkan tó bá ní ṣe pẹ̀lú ìjákulẹ̀. Àì fẹ́ gbọ́ ọ̀rọ̀ ìjákulẹ̀. The moment tá bá ti bẹ̀rẹ̀, gbàrà tá bá ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa ìjákulẹ̀, ní táwọn èèyàn máa ma sọ ni pé that will never be my portion. Failure is never an option. I will never fail. I will never lose. I will never fall. Meanwhile, It is not possible that we don't fail at all. Kò possible ká mọ́ níjàkulẹ̀ nínú ayé. Kò possible ká mọ́ sọwọ́ nù. Téèyàn bá ń ṣòwò, èèyàn máa dáwó nù. I remember one of the Nigerian billionaires, Mr. Femi Otedola. Ó ní, "I am a billionaire because I have lost millions of naira." He is a billionaire because he has lost millions. If you also want to be a millionaire, you would have lost thousands. If you want to be a thousandaire, you must lose nairas, as many nairas as possible. Àmọ́ èèyàn ò fẹ́ sọwó nù, èèyàn fẹ́ dáwó nù, èèyàn lò dókè, èèyàn lè dolówó báyẹn. So ìdí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe ń fail, tí wọn ò fi gbégbá orókè nínú tí wọ́n ń ṣe ni pé wọn ò fi ààyè ìjákulẹ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ sì ni dandan ni pé a máa rí ìjákulẹ̀ nínú gbogbo nǹkan téèyàn bá ń ṣe. So tí ìjákulẹ̀ bá ṣẹlẹ̀, táwọn èèyàn bá sọwọ́ nù, táwọn èèyàn bá pàdánù kan, táwọn èèyàn bá rí ìpèníjà kan, táwọn èèyàn bá rí ìṣòro kan, wọn èé mọ báwo ni wọn ó ṣe ṣe é, báwo wọ́n ṣe sọ̀rọ̀ wọn, torí pé wọn ò di gbogbo ẹ̀ mẹ́rù. So ìdí nìyí tó fi sọ pé hope to win, expect to lose and live with the result either way. Hope to win, rankàn àti gbégbá orókè. Expect to lose, retí àti pàdánù àwọn nǹkan kankan, and live with the result either way. Then gbìyànjú láti faramọ́ gbogbo èyíkéyìí èyí tó bá dé bá ọ nínú méjèèjì. Tá a bá ṣàṣeyọrí kan nísìn, inú wa máa dùn, ara wa máa yá gágá, orí wa máa yá, a máa tún máa gbìyànjú sí i. A ti ń ṣègbésí ayé wa lọ látara àṣeyọrí yẹn nìyẹn. Àmọ́ tí kan yòókù náà bá dé bá wa, a gbọ́dọ̀ túbọ̀ mọ́ tẹ̀síwájú ni. A gbọ́dọ̀ wá sọ pé, "Ah, ẹ wo, mi ò rò pé màá lè ṣe kinní yìí mọ́ o. Ẹ wo, ara mi ò tẹ̀ yá sí business yẹn mọ́, àbí kinní kan ni ó ṣẹlẹ̀ sí mi," nítorí pé a pàdánù owó kékeré. Please, as from today, always hope to win. As from today, always expect you are going to incur some losses along the line. Kò sí bó ṣe fẹ́ ṣe, you will incur losses, you will lose money, you will be disappointed, you will face challenges, you will lose people, you will lose value, you will lose resources. You're definitely going to lose something. But learn to live with the results either way. Èyíkéyìí èyí tó bá dé bá wa, ẹ jẹ́ ká máa faradà, ẹ jẹ́ ká máa ṣègbésí ayé wa lọ. You must learn to manage hard times, losses and disappointment. A gbọ́dọ̀ mọ bó o lá ṣe máa ṣètò ìgbésí ayé wa nígbà tí a bá ń ní àdojúkọ tó lágbára, tá a bá ń ní ìpèníjà tó le koko, tá a bá ń rí àwọn ìjákulẹ̀ oríṣiríṣi látọ̀dọ̀ àwọn èèyàn. A gbọ́dọ̀ mọ bó o là á ṣe ń tẹ̀síwájú, bó o là á ṣe ń faradà. I hope you are learning. Then tí a bá ń kojú ìṣòro lọ́wọ́, a tún gbọ́dọ̀ sá fún èrèkórò tí ò dáa, negative self talk. Kéèyàn máa sọ ohun tí ò dáa sínú ọkàn, lọ́kàn ara rẹ̀ pé, "Ah, ó dà pé iwájú ò ní ṣe lọ mọ́ o. Tíwájú ò bá ní ṣe lọ, á sá lè padà sẹ́yìn. Ǹjẹ́ òun ò ní padà sóko àárọ̀ òun báyìí? Ǹjẹ́ òun ò ní bẹ̀rẹ̀ sí mọ́ lọ tawóróbo òun padà báyìí?" Avoid negative talks. Then avoid dream killers. Ẹlòmíì, òun ni àkóbá ara rẹ̀, òun ló ń kóbá ara rẹ̀ látara àwọn ọ̀rọ̀ tí ò dáa tó máa ń sọ sí ara rẹ̀ nígbà tó máa ń kojú ìṣòro kan lọ́wọ́. Àwọn ẹlòmíì, àwọn ni wọ́n lọ ń tẹ́ pẹpẹ ara wọn sí àwọn alátakò, àwọn kàmọ́rù tí ò ní rù tí wọn ò sì ní jẹ́ni tí ó rù ó rù, àwọn tí wọn ò níbi tí wọ́n ń lọ tí wọn ò sì ní jẹ́ni tí ó lọ lọ bí tí ń lọ. They are called dream killers. Àwọn tí wọ́n máa ń pọnmi síyàn lọ́kàn kó níbi dáadáa, àwọn tó máa ń discourage èèyàn, àwọn PDP, people discouraging people. They will tell you you cannot succeed.
They will tell you you cannot make it. They will tell you because they are failed, you're equally going to fail. Don't listen to them. They are dream killers. They are not your creator. It doesn't matter how much milk you spill as long as you don't lose the cow. Gbogbo iyekíye tá a bá sọnù níbi ìgbìyànjú wa, gbogbo oríṣiríṣi ìjákulẹ̀ tá a bá bá pàdé látara ìgbìyànjú wa, kò gbọ́dọ̀ mú wa jákàn kó lọ́nà oríire, kò gbọ́dọ̀ mú wa pàdánù ìrètí. Lópin ìgbà tẹ́mi bá ń bẹ, lópin ìgbà tí opportunity yìí wà fún wa, the company that is helping to support your dream is still there, functioning very strong. So kí ló fẹ́ mú wa mọ wá banújẹ́, mọ wá sunkún pé ò ní lọ síwájú mọ́? Your dream is the cow. Your dream is still valid. So why lose hope because you lost some few money, because some people disappointed you, because some of your leaders quitted your business? Recently, we all knew how some so-called leaders messed themselves up by going to join mushroom companies. They left in good number. There are about a total of 10 of them that we lost from the team. But that did not remove anything from us. We kept on moving, moving, moving on. We kept on doing our business. Your attitude should be, with or without certain people, you are still moving forward. After all, kò tí ì sẹ́nì kankan nínú team wa ńgbà tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ business. A dẹ̀ nígbàgbọ́ pa débẹ̀. Báwo ló ti wá jẹ́ kí ńgbà téèyàn bá wá wọnú business, ẹnìkan wọnú business, ó wá jáde padà, òun ni wàá mú wa kó rẹ̀wẹ̀sì ọkàn? Rárá o. No matter how much milk you spill, as long as you don't lose the cow, it doesn't really matter. Ìtumọ̀ òwe èyí ni pé, for example, àgbẹ̀ tó máa ń fún ọyàn màálù tà, ó wá fún ọyàn màálù yẹn, ó fún milk yẹn tán, ó fẹ́ lọ tà, ẹsẹ̀ rẹ̀ wá ṣèṣì gbá bucket tó fún un sí, ó wá dànù. Kò ní ìdíkẹ́ni yẹn wá jòkó kó mọ wá sunkún, kó mọ wá wu, kó wá banújẹ́, kó wá mọ ronú àti pokùnso. Fún kíni? Ṣebí màálù yìí ń bẹ ń bẹ. Gbàgbé yìí tó dànù, nujú rẹ nù, kó gbára gbé kúrò lọ́kàn, gbọ́nra nù, lọ tún fún mi sí. So lópin ìgbà tí business ń bẹ ń bẹ, lópin ìgbà táwọn èèyàn bá ń bẹ níta ń bẹ yẹn, tẹ́ bá pẹ́ nìkan tí ò bá dáhùn, ìyẹn ò ní kẹ́yìn mọ́ débi tẹ́yẹn ń lọ. Losses can make someone to be emotionally down and mentally defeat. Téèyàn bá pàdánù èèyàn, àbówó, àbí ìjákulẹ̀ kan lẹ̀yẹ́ fèsì ni, í máa ń jẹ́ kí ìrẹ̀wẹ̀sì ọkàn fẹ́ máa báyàn ni, í máa ń jẹ́ kọ́kàn yẹn dàrú ni. So tá a bá ti mọ eléyìí, a gbọ́dọ̀ tètè di ara wa lámúrè pé no, I must never be down. Kéèyàn tètè encourage ara rẹ̀. Ara nǹkan táwọn ọ̀pọ̀lọpọ̀ fi máa ń dókè nìyẹn. Kìí ṣe pé àwọn tó bá dókè ò rí ìjákulẹ̀, kìí ṣe pé wọn ò sọwọ́ nù, kìí ṣe pé wọn ò rí bànújẹ́, kìí ṣe pé wọn ò rí àtakò àbí ìjákulẹ̀ oríṣiríṣi. Ní tí wọ́n fi dókè ni pé ńgbà tí gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ṣẹlẹ̀ sí wọn, Ọlọ́run rí pé wọ́n rí àwọn nǹkan yẹn handle. Ọlọ́run kún wọn débi pé wọ́n rí handle. Ọ̀pọ̀lọpọ̀ tí ò bá ti lè handle àwọn nǹkan wọ̀nyẹn, àwọn irú wọn ló máa ń padà sẹ́yìn, tí wọ́n máa ń fìdí rẹmi, tó máa ń takú sójú ọ̀nà. Successful people turn their losses to gain. Ṣe ra àwọn tí wọ́n máa ń ṣàṣeyọrí, tí wọ́n ń gbégbó orókè yẹn, gbogbo ìjákulẹ̀ wọn, gbogbo àdánù tí wọ́n ń ṣe lójú ọ̀nà oríire wọn, gbogbo ìpèníjà wọn, wọ́n máa ń fọwọ́ ara wọn tún un ṣe kó máa jẹ́ ìbùkún fún ara wọn ni, kó máa jẹ́ èrè fún wọn ni. So you must learn to convert your losses to gains, and that is essentially what today's training is all about.
Tá a bá ronú sí i, kí ni nǹkan tó fà á tó yẹ pé táwọn èèyàn bá bẹ̀rẹ̀ business pẹ̀lú wa, inú wọn máa ń dùn, ara wọn máa ń yá, wọ́n máa ń respond dáadáa dáadáa ni wọ́n máa ń pè, wọ́n máa ń gbé call, wọ́n máa ń wá training, wọ́n máa ń invite? Kí ló wá fà á tó pé the same set of people over time, they lost all the flair they have for business, they get discouraged, they quitted the business? Who can tell me? What do you think normally causes it? Oya, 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 oya. Put it on the chat box. What normally causes that? Why is it that most people that were very excited from onset, they were very excited from onset, they are building their business, they are excited, all of a sudden lose? God bless you. Problem. Problem. Táwọn yẹn bá ti ní ìṣòro kan àbí míì, they lose their excitement. People face problem. Some people expect result immediately. Then tí wọ́n bá ti wá rí result yẹn, ìbànújẹ́ dé nìyẹn. That is rejection, disappointment, challenges. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló fà á. Tá a bá fẹ́ kí àwọn èèyàn wa kọ́ mọ́ mọ́ wa lọ́wọ́, a fẹ́ pé gbogbo ẹni tá a bá ń pè kọ́ wá sóríire, wọ́n ń ṣe, wọ́n ń pàpà sóríire yẹn. Nǹkan tó máa ń gbé wọn lọ òun gangan la gbọ́dọ̀ prepare wọn fún. Don't be afraid to tell your success line there are challenges ahead. That is why Quick Starter Guide is very important. QSG and IPO is very important. Prepare their mind. Tó máa ṣe tán ní class, tún jòkó pẹ̀lú wọn kó ka IPO tó wà nínú modus operandi rẹ̀ yẹn, tó tún kà fún wọn. Ìṣòro, ìjákulẹ̀, ìpèníjà, ìsọwọ́nù, ìbànújẹ́, gbogbo àwọn nǹkan oríṣi wọ̀nyí ló máa ń ṣẹlẹ̀ sáwọn èèyàn tí wọ́n fi máa ń takú sójú ọ̀nà àbí tí wọ́n fi máa ń padà sẹ́yìn pátápátá, tí wọ́n fi máa ń quit. So àwa náà a gbọ́dọ̀ prepare ara wa fún àwọn ìṣòro wọ̀nyí. Àkọ́kọ́ àdìtú tí a fi ń ṣe àṣeyọrí, tá a fi ń gbégbó orókè, òun ni code number one: cultivate humility. Cultivate humility. Wọ́n ní gbogbo ẹni tó bá fẹ́ gbégbó orókè o, ó gbọ́dọ̀ lẹ́mìí ìrẹ̀lẹ̀, gbọ́dọ̀ lẹ́mìí ìrẹ̀lẹ̀. Ẹ̀mí ìrẹ̀lẹ̀ yìí, òun ni wọ́n ń pè ní the spirit of learning. Ó gbọ́dọ̀ lẹ́mìí àti learn, ẹ̀mí ìrẹ̀lẹ̀ láti kẹ́kọ̀ọ́. Gbogbo ẹni tó bá ti nígbéraga ò lè ṣàṣeyọrí nínú ayé. Gbogbo ẹni tó bá ti nígbéraga, ìgbéraga ni ìgbéra sánlẹ̀. Pride is concerned about who is right. Humility is concerned about what is right. Gbogbo ẹni tó bá ti máa ń kíyèsí, tó bá ti máa ń sábà bùkátà èmi ni mo jánà, èmi ni mo right, èmi ni mo lọ̀rọ̀ mi tọ́, irú ẹni báyẹn, wọ́n ní kó kíyèsára, àpẹẹrẹ ìgbéraga ni. Ẹni tó bá lẹ́mìí ìrẹ̀lẹ̀ kì í fẹ́ máa jà fún pé èmi mo right, èmi mo right. Nǹkan tó bá right ni wọ́n mọ̀ tẹ̀lé. Blame, denial, close-mindedness, rigidity, insecurity, isolation are all traits of pride. Àwọn àpẹẹrẹ tẹ́yìn fi mọ̀ tẹ́yìn bá ní ìgbéraga ní gbogbo ẹni tó bá máa ń blame ọmọ làkejì fún gbogbo ohun tí bá ń dé bá, yóò blame ẹbí, yóò blame ara, yóò blame ọ̀rẹ́, yóò blame ẹ̀gbọ́n, yóò blame àbúrò, yóò blame òbí, yóò blame ìjọba. Gbogbo àwọn tó bá máa ń blame yẹn, tó máa ń blame, tó máa ń blame gbogbo ìgbà, tó máa ń complain, àpẹẹrẹ àwọn tó ní ìgbéraga ni. Denial, kí nǹkan máa ṣẹlẹ̀ báyìí, kẹ́yìn rò tọrọ báyìí, kó sì máa sọ pé irọ́ ni, kò ṣẹlẹ̀, ẹ àní kò lè ṣẹlẹ̀ sóhun sẹ́ẹ̀. Ìgbéraga kan náà nù, àpẹẹrẹ ìgbéraga kan nìyẹn. Close-mindedness, kéèyàn jẹ́ni tó ti di ọkàn rẹ̀, ìmọ̀ di ọkàn ara ẹni, ìmọ̀ dúró rigidi sójú kan pé òun ò tẹ̀ ní sẹ́sẹ̀, tó bá ní sẹ́kòmbi ọ̀nà tó dúró sí kò sọ́nà ńbẹ̀, kéèyàn wá lágídí, kéèyàn bá lágídí ọkàn, ara àpẹẹrẹ ìgbéraga ni. Insecurity, Kí ẹ̀dá mọ̀mọ́ ní ìfàyàbalẹ̀ láwùjọ àwọn èèyàn, kéèyàn máa feel pé wọ́n fẹ́ gbògo mi ni, wọ́n fẹ́ lò mí ni, wọ́n fẹ́ gba star mi ni, wọ́n fẹ́ níyì jù mí lọ ni, wọ́n fẹ́ lógo jù mí lọ ni. Gbogbo ẹni tí bá ti máa ń feel insecure pé àwọn nǹkan ń ṣe dáadáa jù wọ́n lọ, àbí tóun ọ̀bá múra, àwọn kan wọ́n gbayì jù wọ́n lọ, wọ́n hàn jù wọ́n lọ, wọ́n lówó jù wọ́n lọ, wọ́n ní gbá jù wọ́n lọ. Gbogbo ẹni tí bá ti máa ń wà very competitive with people around them, àpẹẹrẹ ìgbéraga ni. So a gbọ́dọ̀ sá fún irú ìwà báyìí. Even isolation, àwọn tó máa ń ṣe pé mi ò lè mọ jòkó pẹ̀lú àwọn ẹgbẹ́ mi, ò lè mọ jòkó pẹ̀lú àwọn kìíní, wọ́n kàn máa fọṣẹ yíyan ni, ibẹ̀ wọ́n kàn máa fẹ̀gbin yíyan ni, èmi ìṣẹ́gbẹ́ wọn, èmi ṣe ṣàwáwò wọn, mo jù wọ́n lọ, èmi pẹ̀lú wọn máa jòkó. Gbogbo ẹni tó máa ti máa ń nírú àwọn trait báyìí, àwọn ìwà báyìí, wọ́n ní ara àpẹẹrẹ ìgbéraga ni. Isolations, kẹ́hìn máa isolate ara ẹ̀ kò ní àárín àwọn àwùjọ yòókù, they are all traits of pride. Àpẹẹrẹ ìgbéraga ni, kéèyàn sá fún. Humility allows us to possess a true perspective of ourselves and life. Ẹ̀mí ìrẹ̀lẹ̀ ní máa jẹ́ kéèyàn farabalẹ̀ rí gbogbo bí nǹkan ṣe ń lọ, bó láyé ṣe ń lọ. It enables us to learn and grow in the face of losses. Ní máa jẹ́ kéèyàn nímọ̀ sí, kéèyàn dẹ̀ tẹ̀síwájú sí láàárín ìjákulẹ̀ ni, láàárín ìṣòro kan ni, àbí tí ẹ̀yẹn lose owó, àbí ẹ̀yẹn lose kíni, ẹ̀yẹn pàdánù láàárín ìpàdánù nǹkan kankan. Humility ni máa jẹ́ kéèyàn gbà fọlọ́run, kéèyàn sì kẹ́kọ̀ọ́ látara tó bá ṣẹlẹ̀. Àmẹ́ni tó bá nígbéraga ò ní farabalẹ̀ débi pé yóò kẹ́kọ̀ọ́ dípò tí yóò lọ síwájú sí i. Are we learning something? So ń yé wa dáadáa, pàápàá jùlọ àwa tá a ti gbọ́ ètò yìí tẹ́lẹ̀ àtàwọn àwa tá a ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ for the first time. Is it clear? If it is very clear, please type clear. If it is clear, type clear. Very good. It allows us to let go of perfection and keep trying. Humility ní máa ń jẹ́ kéèyàn gbà pé òun ò lè, òun ò dá pé, kò sẹ́ni tó dá pé, kò sẹ́ni tó dáa tán, kò sẹ́ni tó mọ̀ wàá wù pérépéré. It is only God that is perfect. It's only Allah that is perfect. No one is perfect. It allows us to let go of perfection and keep trying. Kódà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tọ́lọ́run ọba tọ́ka sí pé òun ní àwòkọ́ṣe rere tó ga jùlọ tá a gbọ́dọ̀ mọ́ kọ́ṣe, òun náà perfect. Lọ́lọ́run sọ pé òun ti forí jì ànábì gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ sẹ́yìn àtèyí tó tún máa ṣẹ̀ síwájú, tó túmọ̀ sí pé ànábì náà lè ṣẹ̀ṣẹ̀, òun náà lè ṣe mistake. Ó lè mọ̀ọ́mọ̀ ṣẹ̀ṣẹ̀, ó sì lè mọ̀ọ́mọ̀ mọ̀ ṣẹ̀ṣẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀, Ọlọ́run tó wá fọ ọmọ pé tó bá ṣẹ̀ṣẹ̀, kìí ṣe pé ìmọ̀ọ́mọ̀ ṣẹ̀ṣẹ̀, kìí ṣe ìfẹ́ inú, ó lè ṣe mistake ṣẹ̀ṣẹ̀. Lọ́lọ́run sọ pé òun ti fi ẹ̀ṣẹ̀ tó ti ṣe sẹ́yìn, òun ti fi forí rẹ̀ jì àtèyí tó ti mọ̀ ṣe síwájú. Àmọ́ tó sọ nínú Al-Qur'an bákan náà pé ànábì èé ṣe onífẹ̀ẹ́ inú. So èyí show wa pé no one on this earth, no any creature is perfect. So you cannot be perfect. If the person that has been shown as an example, as a good example by God, is not perfect, so who is you to be perfect? Who is you to be perfect? So stop bullying yourself. Stop being too harsh on yourself. You can't be perfect. Tó bá ṣàṣìṣe, gbà pé ó ṣàṣìṣe. Tó bá sọ fún ọ pé ó ṣàṣìṣe, gbà pé ó ṣàṣìṣe, kó dẹ̀ tún bẹ̀ ṣe. Then keep trying to improve, keep trying to become better. Humility, ẹ̀mí ìrẹ̀lẹ̀, òun ní máa jẹ́ kéèyàn gbà pé òun ṣàṣìṣe tán bá ló ṣàṣìṣe, àbí òun gan fúnra rẹ̀ kó rí pé, "Ah, ọ̀rà kí mo ti ṣàṣìṣe o, ọ̀rà kí mo ṣàṣìṣe bíbí," kó sì pera rẹ̀ ṣàkíyèsí, kó sì gbìyànjú láti tún àárín yẹn ṣe.
Kéèyàn apologize, ara humility ni. Kéèyàn tọrọ àforíjìn. Ẹlòmíì tó bá ní kó tọrọ àforíjìn, a máa wò pé, ah, tóun bá tọrọ àforíjìn, bígbà tóun ti yẹ̀yẹ́ ara àwọn nìyẹn. No, no, ìyẹn ò ní wọn ní ká dọ̀bálẹ̀ fárara, kò ní kéèyàn mọ́ ga, ìyẹn ò ní kó mọ́ lọ síwájú. So ẹ̀mí ìrẹ̀lẹ̀ ṣe pàtàkì fẹ́ni tó bá fẹ́ ṣàṣeyọrí nínú ayé. O gbọ́dọ̀ jẹ́ra rẹ nípa láti rẹ ìyẹ́ rẹ ńlẹ̀. Gbogbo àwọn nǹkan tó bá máa ń mú ẹ gapá, start from today to bring those things down, those pride down, ego. Humility allow us to make most out of our mistake. Téèyàn bá ṣàṣìṣe, ẹ̀mí ìrẹ̀lẹ̀ ní máa ń jẹ́ kéèyàn sọ àṣìṣe yẹn di dáadáa fún ara èèyàn. Code number two, face reality. Tó bá fẹ́ gbégbá orókè nínú okòwò alásopọ̀ tó ń ṣe yìí, nínú gbogbo business tó bá ń ṣe àti nínú ayé generally, èèyàn gbọ́dọ̀ face reality. Èèyàn gbọ́dọ̀ gba ohun tó bá ń ṣẹlẹ̀, èèyàn gbọ́dọ̀ gbàgbọ́. Ká gba òkodoro ọ̀rọ̀, ká gbàgbọ́ is the foundation of learning. Òun gangan ní ìpìlẹ̀ ìkẹ́kọ̀ọ́. Any loss can tempt us to avoid reality. Please listen to this. Listen to this. Wọ́n ní any loss can tempt us to avoid reality. Gbogbo ìpàdánù téèyàn bá ṣe, í máa ń fẹ́ kéèyàn máa sá fún òdodo ọ̀rọ̀ ni. For example, you register for big events and you invited massively and you expected your people to come and they failed to show up, but they promised to come and you have their contact. The reality is that the fortune is in the follow-up. The reality is that that they do not come for the first event doesn't mean they cannot come for the second one. Haven't you seen why some people invited to the first big event and their people refused to show up? They re-invited them to the millionaire school and they showed up and they registered. So téèyàn bá ti pàdánù kékeré kan, ìpàdánù kan, téèyàn ò bá ṣọ́ra, í máa ń jẹ́ kéèyàn máa sá fún reality ni. I'm looking for the right word to use for reality. Think òkodoro ọ̀rọ̀ àbí tòótọ́. So the reality is that ẹni tí ó bá jẹ, wọ́n ní kòkò tí ó bá láta, ìdí rẹ̀ láti gbóná. Ara àwọn reality nìyẹn. Ara àwọn reality ni pé gbogbo ẹni tí ó bá dókè, ó láti so, yes, òkodoro ọ̀rọ̀. Kòkò tí ó bá láta, ìdí rẹ̀ gbóná. Ara reality nìyẹn. Ẹni tó bá là, òwò ni ó ṣe o. Iṣẹ́ ọmọ aláṣẹ jẹ, òwò ọmọ aláṣẹ là. Ẹni tí ẹsẹ̀ rẹ̀ bá ga àbí ẹni tó bá ga, ẹsẹ̀ rẹ̀ ó tínrín. It is easier to go from failure to success than from excuses to success. Tó o bá ti ní ìpèníjà kan, tó o bá ti ní ìjákulẹ̀ kan, tó o bá ti pàdánù nǹkan kan, má try láti wá àwáwí fún ìpèníjà yẹn. Má try láti wá àwáwí kankan fún un. Tó bá ti bẹ̀rẹ̀ sí fún ìpèníjà rẹ àbí ìṣòro rẹ ní àwáwí, ẹnìyẹn ti ń dènà àti ga àti kẹ́kọ̀ọ́ nìyẹn, àti lọ síwájú nìyẹn. Má sá fún àwáwí. It is easier to move, to go up from failure to success than from excuses to success. For example, àwọn èèyàn rẹ wá, ó pa àwọn èèyàn sí ìdánilẹ́kọ̀ọ́, wọ́n wá, wọn ò sanwó. Àwọn èèyàn rẹ wá, wọn ò sanwó. Ó wá ń justify pé kò sówó Nàìjíríà nípa nǹkan lè fa ayé Tinubu yìí, àwọn èèyàn ń suffer, kò sówó nílùú fa. What are you doing? You are giving people excuses. You are forming excuses. You are being in people's pocket. Stop being in people's pocket.
Stop justifying that failure. Once you said people don't have money, that is why they didn't pay, you can hardly do follow up that you are supposed to do that will make people pay. We can't create positive change in our lives if we are confused about what is really happening. Ẹ gbọ́dọ̀ mọ bí nǹkan ṣe ń lọ, ẹ gbọ́dọ̀ mọ pàtó nǹkan. O gbọ́dọ̀ fiyè sílẹ̀. Ẹni tí bá máa ń gba ìdánilẹ́kọ̀ọ́ dáadáa, irú wọn ni máa ń lè gbé gbogbo ohun tó bá ń rí, gbogbo ohun tó bá ń gbọ́, irú wọn ló máa ń lè gbé lé làákàyè rẹ̀. So téèyàn bá fojú rí nǹkan àbí téèyàn bá fetí gbọ́ nǹkan, tí ò bá ti sẹ́kọ̀ọ́ ńlẹ̀ tó lè gbé lé, kò sí ẹ̀kọ́ ní, kò sí ọgbọ́n, kò sí ìmọ̀ tí ó gbé lé tó wàá fi gbé yẹ̀wò pé kí ló ń ṣẹlẹ̀ gan, kí ló jẹ́ kí nǹkan yìí máa rí báyìí, níbo lọ̀rọ̀ ń lọ báyìí. Tó yẹ pé empty brain ló ń gbé lé, kò lè rí nǹkan kan gidi kan mú jáde ńbẹ̀, á dẹ̀ mọ á kàn mọ jì sí kòtò àṣìṣe. Ló fi dá pé kéèyàn gbọ́dọ̀ máa kẹ́kọ̀ọ́. Ẹni tí ó bá wá kẹ́kọ̀ọ́, ó gbọ́dọ̀ ní ẹ̀mí ìrẹ̀lẹ̀, ó gbọ́dọ̀ gbà pé ó mọ̀ nǹkan kan. Almost on daily basis ni mò ń continue láti máa discover pé àṣẹ mi ò tẹ̀ mọ̀ nǹkan kan. Almost on daily basis, almost on daily basis. Every millionaire school that I prepare for, I discover how limited is my knowledge because I try to teach new things that I've never taught in millionaire school. So it means I will have to learn new things myself. It has been my tradition, every millionaire school, I hardly repeat what I have taught. So each time I prepare, I discover how limited is my knowledge. Ní máa tún wá ń gbìyànjú láti kọ́ wa ní nǹkan tuntun, ibẹ̀ lèmi náà máa rí pé àṣé nǹkan pọ̀ nílẹ̀ tí mi ò mọ̀. Bóòlù ọ̀tẹ̀ ṣe, bóòlù sì fẹ́ gbàgbọ́ pé o ti gbọ́n tó o ti mọ̀ tán. Lópin ìgbà táwọn èèyàn kan bá ti jù ọ́ lọ nínú ayé, ó nímọ̀ tó wọn nìyẹn náà. Ó nímọ̀ tó wọn ni. Gbogbo ẹni tó bá ti ń ṣe dáadáa jù ẹ́ lọ, ó ní tí wọ́n mọ̀ tí ó mọ̀ ni. There is no two ways about it. Má sọ pé wọ́n wà lucky ni. Má sọ pé nítorí pé, àbí má sọ pé wọ́n ń tẹ́ǹdì ni, àbí wọ́n ń fa gbùrù ni. Ó ní tí wọ́n mọ̀ tó mọ̀ ni. That is the best positive approach and better for you. Àwọn reality, àwọn òkodoro ọ̀rọ̀ mẹ́ta kan ní. Òkodoro ọ̀rọ̀ pọ̀ lóríṣiríṣi o. Àyọkàn nílé gbà wá láti treat ẹni. Òkodoro ọ̀rọ̀ mẹ́ta kan ní. Àkọ́kọ́ ọbẹ̀ ni pé life is difficult, life is hard. Ilé ayé yìí kò rọrùn, Ọlọ́run jọ̀ọ́ rọrùn fún wa ni. Ilé ayé yìí le, kò dẹ̀ rárá. Ọlọ́run náà ó tẹ̀ sọ bẹ́ẹ̀, ó lóun mọ̀ọ́mọ̀ dá wa sínú ìlàkàkà ni. Bada ausu lábìnrin sọ́yìn rọ̀jìn lákàdé khalakina lẹ insana fi kabadin. Allah said, indeed, we have created man into hardship. We have created man into hardship. Ọlọ́run lóun dá wa sínú ìlàkàkà ni, òun dá wa sínú struggle ni. Tó túmọ̀ sí pé ẹ̀dá lókè ìgbà tẹ́dá bá ń bẹ láyé, ẹ̀dá ó mọ struggle. Kódà àwọn tó ń wò lókè nígbà tó pé ayé dá fún wọn, nǹkan dẹ̀ fún wọn, àwọn náà ń struggle. Òkodoro alákọ̀ọ́kọ́ nìyẹn. Má máa wá nǹkan tó rọrùn, nǹkan tó cheap káàkiri. Nothing good comes easy. Wa an laysa lil insana illa man saha. Allah also said that a man has nothing except what he strived for, what he struggled for, what he worked for. So why will you join network marketing and you expect it to be easy? You expect it to be cheap. You don't expect to work hard in it before you make it.
You don't want to struggle at all. You just want your upline to put people under you. Ẹ ṣe máa bá mi ṣe, ẹ ṣe máa fèèyàn sí mi lábẹ́, ẹ nítorí pé mi ò ráyè o, mi ò ráyè o, tó bá mọ̀ pé ẹ lè máa bá fèèyàn sí mi lábẹ́. Àmọ́ wọn náà nítorí tó jẹ, because of your desperation. Some people, because they are desperate to make money, wọ́n máa ní, "Ẹ má worry, ẹ sáà register, ẹ má worry, ah, ìyẹn ṣe problem. Kódà mo ti lẹ́nìkan tó ń múra àti sanwó báyìí, tó bá ti sanwó, máa fi sí yín lábẹ́." If you talk that way, you are killing yourself. Ó rọrùn níwọ náà ti dókè. Don't promise anybody it's going to be easy. Network marketing is simple, but it is not easy. Success in network marketing is possible, but it is not easy. Becoming a millionaire or billionaire is possible, but it can never be easy. It's not easy. So don't expect a smooth, easy road to success. Látòní yìí lọ, ara àwọn reality tẹ́ pé tẹ́ ẹ bá ti dì mú, àwọn òkodoro ọ̀rọ̀ tẹ́ bá ti dì mú, tí ò ní jẹ́ kéèyàn máa pàdánù owó jù, tí ò ní jẹ́ kéèyàn máa sọnù jù, ní pé kéèyàn má máa wá easy way káàkiri, short cut káàkiri. The road to success is always under construction. And there is a price to pay for every price. Gbogbo dáadáa tẹ́yìn bá fẹ́ láyé yìí, ẹ̀yàn gbọ́dọ̀ sanwó fún ni, ẹ̀yàn gbọ́dọ̀ san kankan fún ni. Kódà látàyè jọ́hun, láyé Ànábì Musa alayhi salatu wa salam, he wanted to get married. I think it was Prophet Musa. He wanted to get married. He didn't have money to pay the bride price. He had to work for the father of his wife. He had to serve him for years before he was given a wife. So any great thing you want in life, Ọlọ́run fi yẹn náà fi ṣe example fún wa pé téèyàn ò bá ti ní agbára àti lè sanwó fún nǹkan, ó ní nǹkan míì tó wà lè ṣe. Gbogbo téèyàn bá fẹ́ láyé, èèyàn gbọ́dọ̀ strive fún ni, èèyàn gbọ́dọ̀ ṣiṣẹ́ fún ni. There is always price to pay for every price in life. Is a reality. Ẹ má máa wá cheap money káàkiri mọ́. Àwọn tó bá ti máa ń wá cheap success, àwọn ni wọ́n máa ń sanwó nù jù, àwọn ni wọ́n máa ń ṣe sogúndogójì jù. Reality number two, life is difficult for everyone o. Life is difficult for everyone. No one is free from it. Kò sẹ́ni tí ò ní ṣòro, kò sẹ́ni tí ò ní àdójúkọ. Ó kàn yàtọ̀ sí ara wọn ni. Kálukú ló ní àdójúkọ títí ẹ̀. Kódà bẹ́ẹ̀ jẹ́ ọmọ Sàràkí. Ọmọ Sàràkí tí ń bẹ láyé lónìí, gbajúgbajà tí ká gbogbo wa mọ̀ yẹn, ẹ lọ béèrè lọ́wọ́ rẹ̀, yóò sọ àdójúkọ tóun náà ń fèsì lọ́wọ́lọ́wọ́ báyìí, yóò sọ fún yín. Bàbá Sàràkí lọ́jọ́ ayé wọn, àwọn náà ń fèsì àdójúkọ. Kò sẹ́ni tí ò ní ìṣòro títí ẹ̀, ìṣòro kan yàtọ̀ ni. I'm the first global ambassador in Kwara State. Does it mean I don't have challenge? I have my challenges. A lot of challenges tó ń fọ́ mi lórí gan. That gives me sleepless nights. Challenges kan yàtọ̀ síra wọn ni. That reminds me of one comedian. Ó lọ sí church. Ó wá ń ṣàdúà. Bàbá olówó kan ló bá tó ń ṣàdúà lọ́wọ́. Ìyẹn wá ń rọra ń sọ fọ́lọ́run pé, "God, Lord, please grant me this contract. If you can grant me this contract, I will give all glory and adoration back to you. Can you just do this for me?" Òun kàn rán ṣàdúrà jẹlẹ́ńkẹ́ as a big man. This contract is going to fetch me billions of naira. I'm going to be able to touch people's life. Ó sàn rárá ń bẹ Ọlọ́run pé Ọlọ́run mọ́sà fún òun ní contract ńlá láì. Bí olòṣì kan ṣe dẹ́gbẹ̀rẹ̀ nìyẹn. Òun náà bá kúnlẹ̀ síwájú altar yìí, máa ń sáré pé, "God, I just need 1,000. Please bless me with 1,000. Please give me 1,000. I need 1,000. God, do this. If you can do this 1,000." Bó ṣe wá ń kígbe pẹ̀lú agbára pé 1,000, 1,000 yẹn, ó wá ń fi gbígbàdúrà tiẹ̀, ó fi ń disturb bàbá olówó tó ń béèrè millions, billions lọ́wọ́ Ọlọ́run, contract tó fún ní billions. Kò jẹ́ kí ẹ olówó yẹn rí bí ṣàdúrà bó ṣe yẹ. Ẹ mọ̀ tí bàbá olówó yẹn ṣe? Ó wo pé irú èèyàn rádaràda ò lè à ń sọ̀rọ̀ billions, ó ń sọ̀rọ̀ 1,000. Ó kàn ra tọwọ́ bọ àpò agbádá rẹ̀ ni. Ọba fọwọ́ ta ẹni tí ń kígbe 1,000, 1,000, ọ̀yá, hey, 1,000 rẹ ni, ọ̀yá, mọ́lọ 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 mọ́lọ, jẹ́ kí n rí bí bọ́lọ̀ sọ̀rọ̀ nípa billion. Tó túmọ̀ sí pé kò sẹ́ni tí ò ní ṣòro títí ẹ̀, ó kàn yàtọ̀ síra ara wọn ni. Are we learning? If you are getting value, please type value on the chat box. If you are getting value, type value. Type value, type value, type value. That is more difficult. Life is more difficult for some than others. Nǹkan kan le fúnra fún wa jura wa lọ ni. Life isn't fair at all. Ilé ayé ò dọ́gba o. Ilé ayé ò dọ́gba rárá rárá rárá. Kìí ṣe ìka nìkan ni ò dọ́gba. Wọ́n ní ìka yóò dọ́gba. Ilé ayé gan ò dọ́gba. The playing field is not level. Téèyàn bá ń díje, wọ́n ní kéèyàn méjì díje, please listen to this, èèyàn méjì díje eré sísá. Àpábi tí ẹnìkan ti sáré, ó wá dán kororo, ó dán dáadáa, yèpẹ̀ ló wà ń bẹ̀. Àpábi tẹ́nìkejì ó sáré, wọ́n wá kó sangusa síbẹ̀. Ẹ jọ̀ọ́, ta lẹ rò pé eré sísá rẹ̀ ó rọrùn? Ta ní títí ẹ máa ṣòro jù? Ẹni tó kó kúta, tó kó sangusa sí títí ẹ yẹn, ó máa ṣòro fún un. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ ilé ayé rí. Bí ojú ọ̀nà àwọn kan ṣe dán díẹ̀, táwọn kan dán púpọ̀, táwọn kan ọ̀tẹ̀ dán rárá rárá, táwọn kan rí gbákúgbàkú. Ọlọ́run mọ̀ọ́mọ̀ ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run mọ̀ ó fi ń dára ni. Ọlọ́run dẹ̀ pé fún àǹfààní ara wa náà ló fi ṣe gbogbo nǹkan. Even among the prophets, Allah also emphasized that even his prophet, he blessed them more than each other. He gifted them with signs more than each other. He said, among his prophets, there are those that is his prophet that can hear him, while some others cannot hear him direct. So, know it from today. Life is difficult. Everyone has got problem, and life is difficult. Life is difficult for some than others. It is not playing, it's not level ground. Tí o bá ti mọ̀ pé kò sí playing level ground for everybody, tó o bá bẹ̀rẹ̀ business ní the same time pẹ̀lú ẹnìkan, ẹnìyẹn wá ń ṣe dáadáa lónìí, ó ti sáré di Amazon, ó ti di night, ó ti di millionaire achiever, ó ti ń gbẹ́nu lé multiple millionaire achiever. Ìwọ yìí ń rákò, ò tí even di Amazon, àbí Amazon lásán ni ó tí di millionaire achiever, àbí ó dẹ̀ tó wá dé business ju ẹni yẹn lọ. Ọlọ́run Ọba ló ń dára o. Ìyẹn ò túmọ̀ sí pé wọn ò kọ oríire rẹ mọ́ bíbí o. Ẹni tó bá kọ́kọ́ make million síwájú rẹ kò mean pé o ò lè make jù lọ o. Please know that reality. If you know and accept this reality, you will know peace in your life. You will know peace. You will not be too worried about difficulties of life. You will know them to be part and parcel of life. Failure is not opposite of success. Failure is part and parcel of life. Okay? So this is where I'm going to pause for today. Inshallah, we will continue in our next series. Thank you. God bless you.
Over to you, coordinator. Announcement before I hand over to coordinator. Announcement. We have made some adjustments in our learning activities. Ẹ má gbàgbé pé learning month la wà yìí. Gẹ́gẹ́ bí ìṣe wa, gẹ́gẹ́ bí tradition wa, ní oṣooṣù, I mean láàrin oṣù mẹ́ta mẹ́ta, a máa ń fi oṣù kan sílẹ̀ tá a máa fi ń sinmi, tá a dẹ̀ máa fi ń kẹ́kọ̀ọ́. Oṣù 3 yẹn a máa fi ń ṣiṣẹ́ kíkankíkan, a máa fi ń ṣe 90 days challenge ni. Learning month la wà yìí, learning month la wà yìí. A dẹ̀ máa bẹ̀rẹ̀ learning process wa fully ní òní. Leadership boot camp starts today. After leadership boot camp, we are also going to have our speaker bureau audition. Àwọn tí wọ́n fẹ́ di speaker, new set of people táwọn náà fẹ́ mọ di speaker, they need to get ready, need to get set to become a speaker. Are we together? And after speaker bureau audition, there will also be 90 days pre-launch training. Okay, and there will be leadership retreats. That leadership retreat is different from leadership boot camp. Leadership boot camp is for everybody. It's going to last 3 days. But leadership retreat is specially for all our leaders. When I say leaders, I'm referring to speakers and coordinators. It's going to be at the end of the month, on the 30th of this month. Please get prepared for it. Get prepared for it. It's very, very important. Tá bá ti wá ṣe yẹn tán, a máa launch 90 days game plan. Okay? Starting from next month, May 1st. April la wà yìí, tá bá ti ń parí April báyìí, 1st of May, we will launch our business massively. May, June, July, 3 months of massive business activities. Okay? After which we are going to have another learning and resting period. Please check your various groups. Your coordinator is going to set details. And there is something very important. That is, what is it called? Team building. There is team building on the 29th of this month. Team building is very key to building a successful business. Whether you are already an existing leader tó ti attend the team building or you are a new person, it is compulsory for everybody and it attracts 3,000 naira tickets. This coming team building tá a máa ṣe lọ́tẹ̀ yìí, ó máa yàtọ̀ gédéǹgbé pẹ̀lú ògo Ọlọ́run, ó máa yàtọ̀ sí gbogbo èyí tá a ti ń ṣe. Even existing leaders are still going to learn. There's still a lot for them to learn. You don't want to miss it. It's going to happen at Captain Cook. I believe we are still making arrangement to happen in Captain Cook or NUT, and it attracts only 3,000 naira. Team náà la wá building bíbí. You are joining this team to build your own team. And here we are giving you a special training, a special workshop. Eléyìí ṣe seminar, it is a workshop. Ó involve physical activities. In fact, kálukú máa dress casually wá ní. Aṣọ tẹ́ bá lè fi gbolẹ̀, aṣọ sport wear tẹ́ ẹ lè fi ṣe exercise, àti bàtà tó bá rọ̀ yín lọ́rùn, tí ó fún yẹn ní rọrùn, bíi canvas, bíi tennis ló yẹ kẹ́yìn wọ̀ wá. Ẹni tí ò bá wá ní kó gbẹ́sẹ̀ lásán wá, nǹkan tí ò sáà ní ní ẹ́ la. So please make sure you register. Leaders, please educate all your success line. Starting from today, we are budgeting for only 100 participants. Táwọn èèyàn 100, 100 gan pọ̀, 50 rather. We are budgeting for 50. We are budgeting for 50 potential leaders. Ìyẹn 50 tó bá ti kọ́kọ́ sanwó, a máa close here. So make sure you are among the first 50 people that will pay. All right, so this way I'm going to be handing over to our coordinator. Thank you. Over to you, Ambassador Suliat Olayemi. God bless you. You have the floor now.
It's time to observe our daily self-affirmation. Is she there? Okay. I'm coming. Let me.
All right, thank you for our ambassador. Everybody, ẹ jẹ́ ká appreciate àwa wo tó yẹ pé value tá a tún learn láàárọ̀ yìí ó tún lè kàn sí nínú. Me too, mo gain a lot of value this morning. Ẹ jẹ́ ká appreciate mentor wa. Thank very much, sir. Ìmọ̀ yín ò ní dọ́bà lágbára Ọlọ́run. Ẹ ṣé gan-an, a dúpẹ́. Right now, a máa share daily affirmation wa. Òun ló kù tí a máa kà nísìnyí. Okay.
Can you please raise up your hand so that I can easily spot you to, okay, I've seen you. To make you a co. That's a whiteboard that you are sharing on. That is whiteboard.
Okay. Ah.
You're supposed to share your screen, not whiteboard. Okay, can another leader help her from your hand there? Because I've just formatted my system. Those files are no longer on my computer, my laptop. I'm still going to reinstall all of those things. Okay, let me see. I'm coming. Okay, Pro Adam, you are a co-host now.
Okay. All right. Who are you?
I'm a success.
I am Success.
I'm a success.
Èmi láláṣeyọrí.
Èmi láláṣeyọrí.
Who are you?
I'm the leader
Every other leader is looking
I'm a leader.
Èmi ni aṣíwájú.
Èmi ni aṣíwájú gbogbo aṣíwájú ń wọ́tọ̀.
I am a super daddy.
I am a super daddy.
I'm a super
Ojúlówó bàbá.
Èmi ni ojúlówó bàbá.
Who are you?
I am an adventurer.
Èmi ni onírìn àjò àǹfààní.
Who are you?
I am a world famous speaker and author.
I am a world famous speaker and author.
Èmi ni olókìkí àgbáyé sọ̀rọ̀.
Èmi olókìkí àgbáyé sọ̀rọ̀sọ̀rọ̀ àti olùkọ́.
Who are you?
I am a legend in network marketing industry.
Legend in network marketing
Legend in network marketing industry.
Èmi ògbóǹtarìgì nínú òwò
Èmi ni
Ògbóǹtarìgì nínú
Marketing
Who are you?
I am a millionaire creator.
Creator.
Ta ni ẹ́?
Olùṣẹ̀dá
Alásopọ̀.
Who are you?
I'm the motivator to the motivators.
Motivators.
Ta ni ẹ́?
Èmi ni amóríyá fún àwọn
Amóríyá fáwọn amóríyá.
Amóríyá fún àwọn amóríyá.
Who are you?
I am one of the best that has ever been and one of the best that will ever be.
One of the ever be, one of the best I will ever be.
Ta ni ẹ́?
Mo jẹ́ ọ̀kan nínú àwọn tó dára jù nínú àwọn tó
Ọ̀kan nínú àwọn
Àwọn
màá sì tún wà nínú àwọn tó sì máa dára jù
tó wà nínú àwọn
tó dára jù nínú àwọn tí ó sì máa bẹ.
Who are you?
I live a life of good health, good wealth, and beautiful lifestyle.
I live a life of good health, wealth, better life.
Life of wealth and beautiful lifestyle.
Ta ni ẹ́?
Mo ń gbé ìgbésí ayé àlàáfíà tó péye, ọrọ̀ tó
Mò ń gbé ìgbésí ayé àlàáfíà tó
Tó ọrọ̀ àti ìgbésí ayé tó rẹwà.
péye àti ìgbé ayé tó rẹwà.
Okay, láti a máa dárúkọ ara wa láti ka affirmation. One, two, three.
I I Olatunji I am grateful for landmark
I, Ango Sọ́ọ̀lù Dare, I am grateful for landmark breakthrough. Every step I take leads me closer to extraordinary success.
Step I take leads me
Step I take leads me closer to extraordinary success.
I possess belief, discipline, and the spirit of greatness.
Possess the belief, discipline, and
I attract
I possess the belief
taste for greatness.
opportunities that align with my vision of
and the spirit for greatness.
I attract opportunities that
greatness and abundance.
I attract opportunities that align with my vision of greatness and
align with my vision of greatness
Opportunities that align with my visions of greatness and abundance.
abundance. Team and I are vulnerable and trustworthy.
I admit my weakness and mistakes and
Challenges are stepping stones to elevate me to higher level.
Higher level.
And my consistent effort
I admit my weakness and mistake and seek help where necessary.
Seek help where necessary. I am committed to excellence and my consistent remarkable results.
Excellence and my consistent remarkable
I inspire
Inspire and empower others to rise to
And empower
celebrate every milestone and prove that my dreams are valid and achievable.
Celebrate every milestone My dreams are valid and achievable.
That my dreams are valid and achievable.
All right.
With God on our side, we are determined and unstoppable.
We are determined and
Away.
Away. 1 million.
Thank you.
Thanks for everybody. Ara nu Ọlọ́run.
Ẹ̀ka.
All right.
Billion, you are well done o.